Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ń wo TikTok ni, mi ì mọ onítọ̀hún yẹn. Wọ́n wá sọ̀rọ̀ nípa ẹ̀ pé ó yá gold ọ̀rẹ́ ẹ̀. Ìgbà tí ó dẹ̀ máa tó gbà tó yẹ kó dá padà, ó wá ní pé ó ló pòórá ni àbí òun ò rí mọ́, something like that. So everybody was coming in, making comments. Ẹ ó máa san padà ní, ó máa dá padà ní, tó bá tóge ṣe kó má ṣoge mọ́. Wọ́n á ní, I will just say one or two things about it. First of all, kò yẹ ká máa yáàyàn ní nǹkan tó jẹ́ nǹkan ara wa, because everybody was blaming ẹni tó yá nǹkan, ẹni tó yá wọn kọ́. Sometimes you don't borrow things, nǹkan ẹ̀ṣọ́ ẹ̀, nǹkan ara ẹ̀, you don't borrow it to people. Like gèlè tó ń wé sẹ́lẹ̀dẹ̀, aṣọ tó ti wọ̀ rí, aṣọ tó ti wọ̀ rí, bàtà, bag, kò yẹ ká máa yá èèyàn, because some people, tá bá yá wọn ní nǹkan, bá ṣe yá wọn kọ́ lọ́ ṣe máa dá padà fún wa. Tó bá tiẹ̀ dá padà fún wa, it's bẹ́ẹ̀ pé kíyàn yáyàn lówó náà ni, ẹ̀rín ló máa fi yáwó yẹn. Níjọ́ tó wá máa gbà padà, ìjà lẹ máa fi jà. Ìgbà míì ló tiẹ̀ máa ní kí ló tiẹ̀ ṣe náà tójú òrìrí ìyẹn gbogbo ló tiẹ̀ tó wá kọ́mọ̀ láàrin àwọn ẹlòmíì. So máa ní kí n fi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má máa yáyàn ní nǹkan ara yín. Ẹ mọ̀ bóyá túlù ń bá wọn jà, ẹ mọ̀ bóyá wọ́n níná lórí. Ẹlòmíì ní body odor. Wàá rí ẹlòmíì ní party, ara ẹ̀ máa máa rùn ni. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló yẹ kíyàn yá láṣọ? Ẹ wú ẹsẹ̀ ẹlòmíì, ó dẹ̀ máa bá wọn máa ṣọ $400, ẹsẹ̀ máa bu tátá ni, kò lè wọ́ òkúta. Bó tẹ̀ lè lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe ẹsẹ̀, ó lè wọ́ òkúta lẹ́gbẹ̀ẹ́ títí kò fi wọ́ ẹsẹ̀. So ẹ má máa yáyàn ní nǹkan. Then ẹ̀yin tẹ lójú kòkòrò láti máa yáyàn ní nǹkan, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Nǹkan tó bá ní, wọ̀ ọ́. Òyìnbó ṣaṣọ ni wọ́n ṣe fitting gbà mí. Some people, they want to belong to jagbajagba jagba jagba, mo ti gbàgbé nǹkan tó máa ń pè jagba tantis àbí nǹkan kan. Who are you going to impress? Wàá wọ aṣọ aláṣọ, wàá fẹ́ jẹun, ó máa ní ẹ́ lára láti jẹun, ò lè jápó sí, because tó bá máa dá padà, inú máa bí wọn. Tó yẹ pé jeans ló ní, fọ jeans ẹ, kó wọ̀ ọ́, kó wọ top tó bá dá sí lórí, kó máa lọ táàrí ò bá ṣáà ti rùn. Ẹlòmíì, ìjà tó ń pẹ̀lú ọ̀rẹ́ jáde òní ní pé aṣọ tó yá lọ́wọ́ ẹ̀ tó fẹ́ dá padà, onítọ̀hún yẹn á béèrè aṣọ lọ́wọ́ yín, á wá dìjà, ẹ máa bínú. Ẹlòmíì tó bá ti disgrace ẹ̀, kò ní dá nǹkan tí wọ́n ó yá lọ́wọ́ ẹ̀, kò ní dá padà. Why do you have to borrow things? Fún ṣé party ta fẹ́ lọ, 4 hours party. Mo ti lọ sí party rí jẹ́ pé jeans àti top ni mo wọ̀, wọ́n ti kó sí kinní. Ìyẹn ò ń ṣe problem mi. Nǹkan tí n bá ní ọ̀ ibi tí n bá gbà débẹ̀, mi ì lè fẹ́ lọ kíyàn sí kí wọ́n fẹ́ lọ sí party kí kọ́kọ́ wá sílé. Ẹlòmíì máa ṣá kọ́kọ́ lọ sílé, á kọjá ibi tó ń lọ, á lọ mú aṣọ, á ṣètò padà sí party náà. Nǹkan tí n bá ní ni máa wọ̀. Ẹlòmíì tó wá ń lọ sí party méjì, aṣọ méjì ló máa kó sínú mọ́tò. What for? What for? To impress who? Àwọn tó tẹ̀ rí tí ẹ rò. Ẹlòmíì tó bá fẹ́ jáde ńsìn, tó bá fẹ́ lọ sí party, ó lè kó bí jewelry mẹ́rin sínú mọ́tò, á tún rán àwọn kọ́kọ́ lọ bá òun wo nǹkan tí ẹni tó ń ṣe nǹkan wọ̀, ó fẹ́ múra jù wọn lọ. What for? What tó ẹgbẹ́ nǹkan ta ní kò ń tẹ́ wa lọ́rùn? To me, ojú kòkòrò nìyẹn, àìnítẹ́lọ́rùn nìyẹn. Nǹkan tí wọ́n bá ní kó wọ̀ ọ́. And some blaming people, wọ́n yá nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n dá padà. A lot of people, tó bá yá nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n ní intention láti dá padà mọ́. Torí ẹ̀, tó bá fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀, iye tí o ní tó lágbára láti fún wọn ni kò yá wọn. Ìwọ mọ̀ pé wọ́n lè má dá padà mọ́. Ẹ̀rín ló máa fi yá, ìjà ló máa fi dá padà fún ẹ. So stop blaming the ẹni tó yá nǹkan lọ́wọ́ yàn. Ẹ blame ẹni tó yá wọn ní nǹkan náà. Ẹlòmíì ó máa ya aláṣọ ni, tó bá máa wọṣọ yẹn padà ń sìn, rashes máa bo gbogbo ara ẹni. Bí ẹlòmíì, wọn ò mọ, wọn ò ní good hygiene. Gbogbo aṣọ á máa rùn, gbogbo abíyá máa rùn. Some people, you smell them at parties. Ẹ lọ fẹ́ lọ́jọ́ lójú agbóǹsìn, ẹ máa smell àwọn èèyàn. Ẹlòmíì, wọn ò mọ bó ṣe ń hí aṣọ pé kó délé láti party sí, kó hí aṣọ yẹn káfẹ́fẹ́ fẹ́ sí.
Wọ́n máa fold ẹ̀ pẹ̀lú làágùn ni, wọ́n á tún gbé wọ́n jọ́ mi gbogbo àmàrùn. No, stop borrowing people your clothes. Stop borrowing people your jewelries, your cars. Ẹlòmíì tó bá ya ní car yẹn, ó máa bá yé car yẹn jẹ́ ni. A máa tún wá sọ fún ẹ pé òun mọ̀ nǹkan tó ń ṣe car yẹn kó tó yá òun. Stop borrowing people things like that. O lè fún wọn lówó kọ́ lọ rent. Mo ti ṣe rí èèyàn tó fẹ́ rent mọ́tò, mo ní mi lè rent ẹ, àmọ́ ní rent mi lè borrow ẹ ní mọ́tò mi. Tó bá fẹ́ lọ rent, mo lè fowó kún, and that's what I did years years ago. Nísìnyí ní fi kọ́bọ̀ kún, torí wọ́n ló fẹ́ move ẹrù. Gbàtẹ́mi move ẹrù fúnra mi, mo move ẹ pẹ̀lú àwọn ọmọ mi wíníwíní gbà yẹn. Nobody help me, so kò sí ojú àánú ìranù kankan mọ́ ń sìn. Even though tójú àánú bá tiẹ̀ máa wà fún bóyá bí ebi bá ń pààyàn, bọ̀ kì í ṣe aṣọ. Tébi bá ń pẹ́ yẹ́, tí bá lówó, I will feed you. If I have excess food, máa fún ẹ nínú ẹ̀. But pé aṣọ, ṣé dandan di pé kò wọṣọ ńlá lọ sí party ni? Ẹlòmíì wàá rí party bó máa dàbẹ́ pé ìgúnnu kó wọ party ni. Gbogbo ò tiẹ̀ ní bára wọn mú, òun ní gbogbo èèyàn máa máa wò. Àwa rò pé wọ́n admire àwọn ni, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Torí ẹ̀ tí wọ́n bá ń jáde, kó máa wo rẹ̀ nínú mirror, because some people, your friends, they won't point it out to you pé nǹkan tó ṣe, bó ṣe múra yẹn ò dáa, because if they point it out to you, ó máa fi ṣèbínú ni. Ẹlòmíì ò fòótọ́ ọ̀rọ̀, irọ́ ló fẹ́ pé kọ́ńkọ́ rẹ̀ wọ́n máa ní, "Ah, very beautiful," ó ti fún wọn tọrọ ni. Tó bá yẹ́yìn báyìí, wọ́n á ní, "Ah, lady yẹn ó ti lose ẹ̀ pátápátá ni." Ọlọ́run ò ní mú wa. Ẹ má yáyàn ní nǹkan yín, especially nǹkan ẹ̀ṣọ́ ara yín tẹ̀ ń lò sára yín. Some people, wọ́n dọ̀tí, wọn ò mọ bó ṣe ń tún nǹkan ní nǹkan ṣe, because àwọn fúnra wọn, wọn ò mọ bó ṣe ń tún nǹkan ara wọn ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.